Ṣíra láyọ̀ ẹni tó yó ń paná kí wá ní tẹ́ni tí ò yóò tó wá ń ṣe kún bọ́ńbọ́. Ká má ṣe ohun tá ò tó, ká má ṣe ohun tá jùlọ, ká sì má joyè aláìmoore tí ń fi ìpín ìpéjú dorí àná nù. Dálẹ́dálẹ́ lọ̀rẹ́ ẹ̀ ń tiwa, ọ̀rẹ́ tí ó dalẹ̀ ò ní dalẹ̀, ọ̀rẹ́ tó bá ń dalẹ̀ ò ní dalẹ̀ láéláé. Ìsọ̀rọ̀ àdúrà kamaratan wàsàrí sọ̀dí kọ́kà àlùfáà mara falabudama nkọlaba sọdíkù wàwà á lámọ̀bílì mọ́dọ̀ra. Ọ̀rẹ́ tó gọ̀dá àjọta tó gbọ́n mámú mi àlà máa ṣe fàmí
fẹ́ni máa mú mi.
Ayé lóyún mo gbọ́rọ̀ dé, ọ̀rọ̀ lọ́mọdé tí ń jẹ́. Ayé lóyún mo gbọ́rọ̀ dé, ọ̀rọ̀ lọ́mọdé tí ń jẹ́. Bàbá ìyàwó mo gbọ́rọ̀ dé, aláròjinlẹ̀ mo gbọ́rọ̀ dé, àfa jẹ́jẹ́ mo gbọ́rọ̀ dé, ọmọ jẹ́dá mo gbọ́rọ̀ dé, ọ̀rọ̀ lọ́mọdé tí ń jẹ́. Àmọ́lélẹ̀ ẹja odò, kò sẹ́jà tapa lórí pápá. Ayé lóyún mo gbọ́rọ̀ dé, ọ̀rọ̀ lọ́mọdé tí ń jẹ. Baálé ìyàwó lé, ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀, ṣùgbọ́n ṣáà kí a tó wọlé, dandan ni kí a kọlẹ̀kùn, torí ẹni tó bá mọ̀ ọ́ kàn, òun ni wọ́n máa ṣe fún. Ọ̀nà ohun tó bá ṣìnà oore, máma tí ó fò mí dàrú. Ayé kì í yọwọ́ àkàrà, èló lẹ́ ń tà náà máa bèrè, kí ló pàtàkì finá búrẹ́dì? Ó yé ẹ wò Ọlọ́run mi, káyé má ṣe yọwọ́ ìrè mi kù. Ayé lóyún mo gbẹ́gbẹ́, ọ̀rọ̀ lọ́mọ létí ń jẹ. Ayé lóyún mo gbọ́rọ̀ dé, ọ̀rọ̀ lọ́mọ létí ń jẹ. Àrọ̀ mẹ́ta abẹ́ orí, àsẹ̀mẹ́ta abẹ́ ògbọ́. Ìtàn bàbá ọlọ́dẹ tọwọ́ ẹ̀dẹ́ ju tẹgbẹ́ lọ. Ẹ̀ẹ́dẹ̀ kó má parí, àṣínú báwọn ọdẹ tó kù ni wọ́n bá bébírí kótó. Wọ́n ṣèpàdé ìdákọ̀ńkọ́ lórí ọdẹ tọwọ́ ẹ̀dẹ. Kò pẹ́ kò jì wọ́n lóko ọdẹ. Kẹ̀wùkẹ̀wù nìbọn bá ń ró. Bàbá ọlọ́dẹ yìí sáré jáde, ó lẹ́yìn ẹgbẹ́ mi yẹn mo ti gbàgbọ́n rí. Gbogbo àwọn ọdẹ tó kù, gbogbo wọn wojú ara wọn, wọ́n panupọ̀, wọ́n lé èèyàn ló pa gẹ́gẹ́ bí ìpàdé tó ti ṣe tẹ́lẹ̀. Ìgbà kan máa dé ibi ẹran, ẹran tọ́lọ́dẹ yìnbọn lù, ẹ̀dá ọmọ èèyàn náà bá tó ń yí nínú àgbàrá ẹ̀jẹ̀. Tàbá yọ ọwọ́ ayé, ayé tó ń sọ gbàdọ̀gùn, àgbọ̀nrín lọ́lọ́dẹ yìnbọn lù, ayé ló pa Júdásì. Ọlọ́run ìwọ ni mo pè é, Ọlọ́run mo pè ẹ́, Ọlọ́run ìwọ ni mo pè. Ọba tó ní kápá ayé, kọ́ mi mọ̀ ṣe mí láyọ̀ fẹ́rẹ̀, kọ́ mi mọ̀ ṣe mí láyọ̀ fẹ́. Ayé lóyún mo gbọ́rọ̀ dé, ọ̀rọ̀ lọ́mọdé tí ń jẹ́.
Ẹ tún kú àbọ̀ sórí ètò lónìí. Adédayọ̀ mo gbọ́rọ̀ dé, ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ. Ẹ kú Jímọ̀ òní o, lọ́kùnrin lóbìnrin, bó o ní sáàfíà lẹ́wà ṣọyọ́ ṣọwọ́ ń yálẹ̀ léyìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Àtúntìdé àti balẹ̀ gbàmù sórí ètò. Adédayọ̀ mo gbọ́rọ̀ dé, ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ. Adédayọ̀ mo gbẹ́tò dé, ètò láráyé ń gbọ́.
Ó ṣeé ṣe kó má mọ̀ o, àlẹ́ ni tó ń kọrin tí ó dùn. Ó ṣeé ṣe
Thank God it's Friday.
kọrin tí ó mọ̀, ẹni tó ń kọrin tí
Àtúndúpẹ́ weekend bá wa láyọ̀.
Torí pé ìrìn ibì kan.
Weekend tún bá wa láyé, bá wa láyọ̀.
Ìrìn ibì kan, ìràní tó bá
Gbogbo iṣẹ́ tá a ti ń ṣe látijọ́ Monday. Ká lọ ṣe enjoyment lónìí òjé. Àbí what shall it become? Kí ló máa fà á?
Òsìrò náà ẹ̀rí ní abẹ́ orí àwọn nǹkan àríkọ́gbọ́n tó ń ṣẹlẹ̀ láàrin wa. Katapila kan nílẹ̀ yìí, òun ni sọ̀gbódìlé, òun ni sọ̀gbódìlé, òun ni sọ̀gbódìgbòrò, òun ni wọ́n fi ń la títì. Bí títì bá dùn tó ń dán, títì àdàyè gbọ́dọ̀ fún katapila tó la títì yẹn. Kéyìí máa jẹ́ òdì ọ̀rọ̀ fẹ́ni tó bá mọ̀ ọ́ gbọ́, torí oró tó ṣe méjì ló máa ń kó sọ́wọ́ ajá ọlọ́dẹ. Ayé lóyún mo gbọ́rọ̀ dé, ọ̀rọ̀ lọ́mọdé tí ń jẹ á. Ayé lóyún mo gbọ́rọ̀ dé, ọ̀rọ̀ lọ́mọdé tí ń jẹ.
Ayé lóyún, ọ̀rọ̀ ló sọ, ọ̀rọ̀ ló sọ dálẹ̀.
Mo ti jáde, mo ti ríran wò.
Olúwa mọ̀ṣẹ́ wá ní katapila alárùdálẹ̀.
Tó bá kan ló mọ̀, ọ̀dọ́kùnrin ọ̀dọ́bìnrin.
Katapila tó yẹ pé òun ló máa lànà.
Amẹ́ríkà lẹ́nu mi.
Òun ló máa sọ̀gbẹ́ dìgboro.
Jámánì lọ́dọ̀.
Tọ́ba wá lànà tán, wọ́n wá ní ọ̀nà òun katapila ò gbúdọ̀ gbà á torí pé táyà rẹ̀ ó balẹ̀ ẹbẹ̀ jẹ́.
Ìsákòjọ lẹ́nu. Lọ́gbà àdúrà lẹ́nu.
Olúwa má ṣe wá katapila.
Torí kí wọ́n lè jẹ́ nǹkan.
Ẹ ṣàmì àṣẹ.
Ìwọ ń gbé nínú ilé ọlá, ò ń gbé nínú ọlá, ìyá ń tẹ́ ìkùrọ́ kó tó rẹwà. Àwọn ò gbà gbé ẹ, ìwọ ò sì rántí wọn lọ́jọ́ kan. Ò rántí.
Dayọ̀ Agboola Rédíò TV náà la wà o. Mo ló ti ń ṣú ọ̀jù, ó ti ń dà, ó ti ń dà bẹ́ẹ̀, ó ti ń júnà, ó ti ń ṣe é ṣe ẹ́.
Tó bá tábà ẹ̀, aráyé mú sọ̀rọ̀ ní àní. Tó bá ta sọ́dọ̀ ẹ, ọ̀rẹ́ tètè kó lọ tún bẹ̀ ṣe ni. Ayé lóyún mú.
Ṣèbí ṣọ́wọ́n yá lẹ́tò tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV.
Bóyá orí mi. Ẹlẹ́dàá mi. Ah, orí mi o.
Ẹlẹ́dàá mi.
Ah, orí mi o. Orí mi dákun jọ̀wọ́ má gbà bọ́dí sí mi débi ire ni.
Mo ní kó máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀. Lónìí ọjọ́ Jímọ̀, òní ọjọ́ Friday, ayé lóyún ló bá wa já sí lọ díẹ̀díẹ̀ ní fẹ́rẹ́ jókì. Orí mi sì ní débi re, orí lẹ̀jẹ̀ fi ń labú, orí tèmi sì ní débi re.
Orí mi o. Dákun jọ̀wọ́ má gbà bọ́dí sí mi débi ire ni.
Orí mi o, ẹlẹ́dàá mi.
Orí mi, orí mi,
Orí mi o, ẹlẹ́dàá mi, dákun dákun má gbàbọ̀dè sí mi débi re.
Ẹlẹ́dàá mi, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ dáadáa. Ọlọ́run ọba tara ṣàṣà wá ṣàìsẹ́ yìí tí mo fẹ́ tọrọ. Ọba mi agbébífò arínúróde olùmọ̀ ọkàn.
Ayé lóyún ló ti ń dá wa lára yá ládìgbẹ́ ti wọlé.
Lọ́jọ́ tó kúrú àbùfẹ́.
Muyideen Àyànkúnlé, mo rí yín, ẹ̀kú àbọ̀.
Tó fi sọ́mọ̀ búra.
Bàbá wa Oyèkúnlé Azeez, professor, mo lẹ́yìn náà o, dádì wa, bó oníṣẹ́ wa. Àwọn alága tiwantiwa nù, ẹ ṣeun, mo rí yín. Tóyìn Adénúgbà, ọkọ̀ àánú, bò ní ẹ̀ǹlẹ́ o, mo rí yín, ẹ̀kú àbọ̀. Jamiu ọ̀rẹ́ dípẹ̀, mo mọ̀ lẹ́yìn náà. Ẹ wẹ́líwẹ́líwẹ́lí kọ́ mu ṣáàbí àlẹ́ wa ṣọwọ́ ń yá ee.
Rọ́bì ní kọ́dí àdéhùn bí lẹ́bí kọ́dí kánà mí ní. Mí sùnú bí wà máa sin iná nàbùsì gábàrà tì. Yá ìlà yóò bá fún wa ní. Àṣeyàn kì í jẹ́lẹ́ṣẹ̀ kóra náà lọ́hùn ọba gbà ó. Ọlọ́run ọba ò wá dárí gbogbo ẹ̀ṣẹ̀ tó lè máa dínà orí mọ́ mi. Ọlọ́run ọba wá foríjì mi. Dákun
Bọ̀dé o.
Ṣé àtàmánà
Kórìí wa ó sì wá débi re. Mo lórí lẹ́jẹ́ fi ń labú.
Ọlọ́wọ́n bá wò, mo mọ̀ pọ́pẹ́.
Orílẹ̀-èdè ó fi ń tú ọ̀nà.
Mo mọ̀ pọ́pẹ́ tí mo ń dá.
Orí wa má gbàbọ̀dé.
Kan tí wọ́n mú wọn
Orí mi sì ní débi re ẹ̀yìn.
Gbogbo lè gbó sójú kan. Àlẹ́ àkómọ́ta kásùrù ó pọ̀ púpọ̀ ló ń pa ọmọ aráyé lára. Ẹni tó ní kẹ̀kẹ́ kan ó ń sáré méjì, ẹni tó lẹ́wù kan ó ń sáré méjì, ẹni tó ra rédíò ó ń sáré tẹlifíṣàn, ẹni tó ní black and white ó ń sáré colour, ẹni tó ní colour ó ń sáré fídíò, ẹni tó ní fídíò
Ayé lóyún, ẹ̀dá ò fẹ́ dúró lójú kan ni o.
ó ń sáré DVD. Ọlọ́run ọba ò.
Ẹ̀dá ò fẹ́ dúró lójú kan. Ọlọ́run náà ló ní ká multiply, ká subdue, ká fulfill, ká replenish. Ìdí tẹ́ẹ̀dá ò ṣe fẹ́ dúró lójú kan rèé. Orí mi, ẹlẹ́dàá mi, má gbàbọ̀dè, gbébi débi re, sìmí débi re, yẹ́sìkẹ́.
Dákun jọ̀wọ́ ó má gbà bọ́lí sí mi débi.
Orí mi ò, ẹlẹ́dàá mi.
يا إلهي إن عصيت أو قصرت في العبادة ولقد كنت أخطأت في هذه الأمر.
Ẹ̀yin tẹ́ ẹ bá mọ kéwú lóòótọ́, ẹ mọ̀ túmọ̀ nǹkan táyé lóyún sọ. Ẹ
Ọlọ́wọ́n bá wò bí mi ò tiẹ̀ rírun kí bó ti fẹ́ ká kí i, bí mi ò bá ráwẹ̀ gbà bó ti fẹ́ ká gbà á, bí mi ò bá sọ̀rọ̀ re bó ti fẹ́ ká sọ, bí mi ò bá ṣe dáadáa tó bó ti fẹ́ ká máa ṣe. Ọlọ́wọ́n bá wò kò bá wọlá kíní kan tí mo ṣe tí mo rí ṣe, torí mo gbà pé wọ́n lọ́lọ́wọ́n ọba, ìwọ la ṣẹ̀dá ayé, ìwọ ló ṣẹ̀dá ọ̀run.
Ọ̀rọ̀ ló ń jábọ́ lẹ́nu ayé lóyún yìí.
Ọlọ́ba tí a kì í wo tarẹ̀ kó tó ṣe.
Ọ̀rọ̀ ló ń jábọ́, ló ń lálẹ́ wù lẹ́nu ayé lóyún ee.
Fún mi, má jẹ́ ń dààmú jìnnà, má jẹ́ ń dára mi lẹ́bi pé kí mo wáyé fún, má jẹ́ káyọ̀ béèrè bí pọ́nlọ́wọ́n mi dà, jẹ́ kórí ó gbé mi dé ire. Ọlọ́wọ́n bá wò, jẹ́ kókò mi ó kú yọ, jẹ́ kí n láṣeyọrí lẹ́nu iṣẹ́ mi nínú ọdún táwa yìí, torí pé orí mi ò. Orí mi ò.
Orí ẹni làwúre.
Dákun jọ̀wọ́ ó má gbà bọ́dí sí mi débi.
Orí mi ò, ẹlẹ́dàá mi. Orí mi ò, ẹlẹ́dàá mi. Dákun jọ̀wọ́ ò má gbà bọ̀dé sìn mí débi re. Ẹ bóyá jẹ́nu o, Túndé Fìtílà Tẹ́jú Oṣó. Ọlọ́jọ́ bí àná. Bóò ni, happy birthday to you. Happy birthday to you. Ó máa yẹ kí ni lálẹ́ yìí, ó máa ṣá práprápra. Ó máa ṣẹlẹ̀ ní KOF láṣálẹ́ òní. Túndé Fìtílà ó ṣe birthday, ó tún ṣe launching, ẹ̀rí pọ́kọjá bìkíáfù. Ọlọ́run náà ni. A máa yọjú débẹ̀. Lọ́lẹ́ Olódùmarè, á gbìyànjú àwa bẹ́ẹ̀. Túndé Fìtílà Tẹ́jú Oṣó, àwọn tí baba ló ń ta. Àwọn òyìnbó olórin tí ń bẹ ní Maryland nù. Ẹ kú múra, ó máa ṣá poríporí, a máa yọjú bẹ́ẹ̀. Let's go there. Aláwàálà, dákun jọ̀wọ́ má jẹ́ ṣìṣe.
Ẹ̀tọ́ ọmọ lórí òbí méjèèjì ló ṣe kókó. Ọlọ́run má jẹ́ ṣòbí mi, torí ọmọ tó bá ṣòbí mi, àṣìṣe ńlá ló ṣe. Aláwọ̀ aláàdá jọ̀wọ́ má jẹ́ ṣìṣe. Gbogbo wa à ń ṣoore ká lè gbà, à ń ṣoore ká lè bá gbà. Tó bá di pa ò bá rí gbà, ló ń di mo ṣe fọ́ Ọlọ́run. Ọ̀pọ̀ òbí ni ò jẹ́ nǹkan kan torí
Ọlọ́run má jẹ́ ṣìṣe.
òbí nínú ọ̀la.
Má jẹ́ ń gbèpè òbí.
Ọmọ dàgbà tó dolówó.
Olúwa ọba máa ṣọ́ mi o, má jẹ́ ṣìṣe.
Ló ń bá ká, ó gbà pé báyà máa ya ni, bẹ́ẹ̀ ni ọkọ lè kọ́ ni.
Ah, òní lọ́jọ́ birthday Túndé Fìtílà tẹ́jú oṣó o. Ẹ má bínú, mo ṣe bá náà ni. Ó máa látọ́bọ́gí ká tó kúrò lórí ètò lónìí. A máa ju orin birthday fọlọ́jọ́ bí yẹ́sìkẹ́ yẹ́sìkò popia dà. Alágbára lọ́run àtayé, má jẹ́ ń ṣiṣẹ́. Kábíyèsí alágbára ńlá, dákunjọ́, má jẹ́ ń ṣiṣẹ́.
Ọlọ́run má jẹ́ wọ̀ láyé, má jọ ń jẹ́ ní tí wọ́n ń wá, má jẹ́ ń jọ ẹni tó ń wá. Ọlọ́run dákun má jẹ́ ń ṣeré, má ṣe káyé ó kó bá mi. Máṣíìnì tó ń rán agbádá, tó ń rán bùbá fọmọ èèyàn, kò rántí ránṣọ tiẹ̀. Ní Olúwa títí láéláé, ìwọ Olúwa títí ayé. Ọ̀rọ̀ yìí lọ bí òwe, ṣùgbọ́n tèmi yé mi, má jẹ́
Wọ́n ní mọ́ṣíìnì tí ń ránṣọ,
ṣiṣẹ́ sí màmá,
mọ́ṣíìnì tí ń rágbádá,
jẹ́ ṣiṣẹ́ nílé àná.
Kọ̀ọ̀rán tí ránṣọ bọ́rùn ara rẹ̀. Ìhòòhò ló wà gẹ́lẹ́tẹ́. Olúwa ọba, má jẹ́ wà ń hòhò, bàbá má jẹ́ ń ṣiṣẹ́.
Aláwo Allah, aláwo Allah, dákun jọ̀wọ́ má jẹ́ ṣe.
Aláwọ̀ àlà, dákun jọ̀wọ́ má jẹ́ ń ṣiṣẹ́.
Aláwo Allah, jọ̀wọ́ má jẹ́ ṣe.
Bó ṣe ń lọ lọ́wọ́ ńlẹ̀ yẹn, ètò Ṣọ́wọ́nyá náà ló ń lọ
Ọba mi Allah jọ̀wọ́.
láti Dayọ̀ Agboola Rédíò TV. Wà láìtàláì ẹ̀ gbọ́dọ̀ mí ṣe ẹ̀.
Máa ní kọ́ mi òwe.
Ẹ̀ ń bá mi ṣe ẹ̀. Ó dàbí ìgbà téèyàn bá fi ìgúnpá tó fi gbá ògiri gbígbẹ ni o. Ẹ mọ̀ bí ó ṣe dùn yàn tó, yóò dùn yàn wọnú egun lọ kó o tó wá mọ̀ rí yàn kanra mọ́. Ẹ mọ̀ bó ṣe ń rí bẹ́ẹ̀ ni.
Kò máa ní kọ́ mi òwe, kò máa ní kọ́ mi ò wá. Kò máa ní kọ́ mi òwe, kò máa ní kọ́ mi ò wá. Ikú ọdún yìí aláwùrà kò ní kọ́ mi táyà tọmọ.
Kò máa ní kàn mí òwe, kò máa ní kàn mí ò wá. Kò máa ní kàn mí òwe, kò máa ní kàn mí ò wá. Ikú ọdún yìí kò yẹ kò ní kàn mí táyà tọmọ.
Nínú ọdún yìí
Ẹ ṣe bẹ́ẹ̀mi àti olórin ìjọ kọ́ ni. Ẹ rò pé mi àti ẹjọ́ kọrin òní mọ́ mọ́ bí nǹkan mi. James Adoyi ó gbé àkàsíyù, ẹ̀kú àbọ̀. Emmanuel Ọ̀hámẹ́sì mọ́lẹ́yìn náà o, ẹ̀kú àbọ̀. Bóò ní iṣẹ́ wa? Ètò Ṣọ́wọ́nyá ló dòde. Ìmátẹ́ ọkọ̀, ìmátẹ́ ọkọ̀, ìlú látẹ́ ọ́. Clap yam, clap yam, clap yam. Yes. Yeah.
Abubakar Immigration, Ali Mubarak nílọrin, Magistrate Kuranga Nureni.
Ò bá kì wọ́n jù bẹ́ẹ̀ lọ, wọ́n wọ yàrá àkéde. Mọ́ kí o gbọ́ àwọn tó fẹ́ kí o, wọ́n wọ yàrá àkéde. Ẹ́.
Ikú ọdún yìí aláwùrà kò ní kàn mí táyà tọmọ. Lọ́la Allahumma salli ala sayyidina Muhammadin as-sabiqil alkinuru. Allahumma salli ala sayyidina Muhammadin al-fatih lima ughliqa wal khatimi lima sabaqa nasir al-haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Allah anta amartana bidu'aika wa wa'adtana biijabatika wa qad da'wnaka kama amartana wajibna kama wa'adtana ya zal jalal wal ikram innaka la tukhlifu mi'ad. Kò máa nìkan mi òwe, kò máa nìkan bàbá Kàfáyà, kò máa nìkan ẹ òwe, kò máa nìkan ẹ òwe. Ikú ọdún yìí aláwùrà kò ní kàn ẹ̀ ta sọ̀tà bàbá Kàfáyà.
Kò ní kàn mí, kò ní kàn mí. Ikú ọdún yóò ní kàn mí táyà tọmọ. Ìyá tíá, mọ́mí tíá, Olúwatóyìn Àdìsá, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò, mọ́mí wa Olúwatóyìn Àdìsá. Ṣáàfíà lẹ́wà.
Àárín yín bẹ́ẹ̀ ṣe ń worí ètò.
Àdúrà mi. Yínúsà ṣàmì ẹsẹ̀.
Èé. Olúṣọlá Abọ́sẹ̀dé Àjàyí, mọ̀lẹ́yìn náà. Juliana Ayẹni, ìyá mi lẹ́kọ̀ọ́, bò ní iṣẹ́ wa. I can see you, I can see you, ẹ kú àbọ̀.
Ásídẹ́ǹtì nínú ọdún tá a wà yìí o. Ilé jíjó nínú ọdún èyí tá a wà yìí o. Àní kó má nípa mi òwe, kó má nípa mi ò wá. Kó má nípa mi òwe, kó má nípa mi ò wá. Ikú ọdún yìí aláwòrán kò ní kàn mí táyà tọmọ.
Kàn mí ò rè kò máa ní kàn mí ò wá.
Kó má nípa mi ò wá. Ikú ọdún yìí aláwòrán. Ikú ọdún yìí aláwòrán. Ikú ọdún yìí aláwòrán.
Ikú ọdún yìí kò ní kàn wá táyà tọmọ. Ètò Ṣọ́wọ́yá náà ló gbòde o láti Dayọ̀ Agboola Rédíò TV. Mọ́mì tí a ìyá ẹwà Olúwatóyìn Àdìsá, wọ́n ní thank you sir, ẹ ṣé. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa làwọn náà ń gbádùn yín. Ayé lóyún, what can fà á? Bó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, orí ètò Ṣọ́wọ́yá náà láwà, Dayọ̀ Agboola Rédíò TV láwà. Yes, ẹ wò ó, tẹ̀yìn ò bá ti download radio application wa, ẹ lọ tààràtààrà, ẹ lọ sórí Google Play Store, ẹ̀yin ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, tíám, ó wọlé nu gbẹ́rẹ́gẹ́ tsẹ́rẹ́rẹ́, ó wọlé kíá. Ẹ lọ download ẹ, ẹ máa gbọ́ wa 24 hours ní non-stop. Ẹ wò ó, kò sẹ́lẹ́gbẹ́, kò sí ẹlẹ́gbẹ́. Ẹ jẹ́ sáré wọ yàrá àkéde o. Wọ́n kàn sí mi pé kí wọ́n yàrá àkéde ọ̀, èmi lèmi ò ní wọ̀ torí ẹ̀ bóyá pa múṣìkì ń. Ẹ jẹ́ wọ yàrá àkéde ní kí amọ́sá, let's go there.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí.
Sọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ Ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ́ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá pa ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ Ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi My Gift. Ó wà interesting. Lomi alágbàbọ̀rọ̀ gini yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Mariosville Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bìrì o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta.
Rédíò TV kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ọ̀rẹ́ mi gbà á sáyé rẹ̀.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé.
Sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Oh. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ń kọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lórí bá dà lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé.
Ọlá ìdédé.
Òótọ́ ni, bẹ́ẹ̀.
Náà ló kúkú rí Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday tí Friday, látọjọ́ Ajé dọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, wà polówó ọjà, kájé bugbájẹ́, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ́.
Olúwa má fi kú ọmọ bá mi wí, ó wá sọ pé ó fi gbé dáwọ́ mi. Olúwa má fi kú ọmọ ṣàdáwọ̀, má dá wàhálà sí mi lágbàdá.
Orí ètò Ṣọ́wọ́yá náà la ṣì wà o.
Ó wá sọ pé ó fi gbé dáwọ́.
Ṣọ́wọ́yá náà ló ń lọ lọ́wọ́lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Tó bá ṣe pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ kú àbọ̀ sórí ètò. Adéolú Adéníkẹ́, mo rí yín, ẹ kú àbọ̀. Wọ́n ní Ṣọ́wọ́yá o, well done. Gabriel Ọlọ́runfẹ́mi, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, bó o ní, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́yá rèé o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ gbúdọ̀ mí ìṣe ẹ̀sẹ̀ ọkọjá bìkẹ́fù, ọkọjá kẹ̀lẹ́ńgẹ́. Thank God it's Friday. Àdúpẹ́, ọjọ́ Friday làwà.
Má jẹ́ kó bá mi ọba olúwa mi, ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́ sàtìrà mọ́ni, má dá wàhálà sí mi lágbàdá.
Olúwa má fi kú ọmọ bá mi wí.
Olúwa má fi kú ọmọ bá wa wí o. Olúwa má da wàhálà sí wa lágbádá.
Wàhálà sí mi lágbàdá.
Ọlọ́run ọba ni mo gbójúlé, mi ò lẹ́nìkan lẹ́yìn rẹ̀ olúwa, ó sì rínú mi, ó tún rọ̀kàn mi, ó má gbàgbà mi pẹ̀lú kọ̀kọ̀, mi ò fi sísì porí ẹni láì dá, má jẹ́ káráyé rà burú ṣe fún mi, torí táráyé ò bá rí mi mú, má jẹ́ kó ti bí ọmọ mú mi, ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́ sàtìrà mọ́ni, má dá wàhálà sí mi lágbàdá.
Olúwa má fi kú ọmọ bá mi wí, kó wá sọ pé ó fi gbé dáwọ́ mi.
Olúwa má fi kú ọmọ sàdánwò.
Má dá wàhálà sí mi lágbàdá.
Irú ìgbàgbọ́ wo lẹ̀ dá lé ní? Irú ìmánì wo lẹ̀ dá lé ní? Tọ́lọ́hún bá gbọ́mọ lọ́wọ́ ẹni tí ò ní bára jẹjẹ mọ́ mi. Tọ́mọ yẹn ò tún wá jọmọ lásán. Ọmọ tí ń tọ́jú òbí rẹ̀ ni. Bírú ọmọ yẹn bá fa ilẹ̀ lọ. Báwo la ṣe rí lára wa òbí?
Amos Olúwọlé Ọmọ́túndé, mo rí yín, ẹ kú àbọ̀.
Ìmánì wa kó má bàjẹ́. Ayé
Ṣọwọ́ ń yá kúkú lẹ́tò tó ń datẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́lọ́wọ́.
Ọba àforíjì.
Thank God it's Friday. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ rí oṣù yìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ lè gbàwẹ̀ yìí. Mélòó làwẹ́ dì lónìí o? Màmá bí àwọn èèyàn pé mélòó làwẹ́ dì. Àwa tá à ń gbàwẹ̀ akúmọ́ra wa. Àwọn kan ò lè ṣe má jẹun ẹ̀ mẹ́rin ẹ̀ márùn lójúmọ́. Àwa tá à ń gbàwẹ̀ àmọ́ wọn yẹra wa wa. Àwẹ̀ dogun báyìí. Ìwọ tó tí gbà ń bẹ́ẹ̀, tètè bẹ̀rẹ̀, kò tí ì parí náà. Bẹ̀rẹ̀ sí ní gbàwẹ̀ tiẹ̀. Gbogbo àwọn oúnjẹ tó sì jẹ́ ń gbàwẹ̀ òun náà, ẹ fún àwọn aláìní, ẹ fún àwọn aláìní, ẹ fi yan sàká. Mo kí yín o, ẹ kú Jímọ̀ òní.
Ọlọ́run ọba má kánjú pa mí, má kánjú pa mí, má gbọ́mọ lọ́wọ́ mi, torí pọ́mọ ní ìyí ọmọ ní dẹ́, ọmọ ní yóò fẹjọ́ fún dọjọ́ alẹ́, ọmọ lásọ yìí mi má jẹ́ kó fàyà, kó má ráyé má dà mí lóró, kí má sunkún alẹ́ pẹ̀lú.
Alábìyamọ ẹ̀ sàmì àdúrà, a ò ní fọwọ́ wa gbọ́mọ sí i.
Olúwa má fi kú ọmọ bá ní wí.
Mo wá sọ pé ó fi fi ìdáwó mi, Olúwa má fi kú.
Olúwa ọba, má fi kú ọmọ bá wa wí, má fi ṣàdánwò fún wa.
Olúwa má fi kú ọmọ bá mi wí.
Olúwa má fún wa ládánwò.
Olúwa má fi
Àwọn àdánwò tó fi kan àwọn wòlíì inú Bíbélì, má fi kàn wá, àwa ìyá àwọn wòlíì ń wo.
Olúwa má fi kú ọmọ bá mi.
Olúwa ọba, àwọn àdánwò tó fi kan àwọn màláíkà kan, tó fi kan àwọn ànábì kan, má fi kàn wá o, àwa ìyá àwọn ànábì. Olúwa ọba, ràn wá lọ́wọ́ káyé wa máa ṣá prápra.
Níwájú mọ́gbẹ̀yìn ṣàánú.
Kó níwájú ó má dẹ̀yìn. Tá a bá jí lójúmọ́, káròhun tá a jẹ, káròhun tá a mu, káròhun tá a lè ṣayé. Olúwa má da wàhálà sí wa lágbádá.
Kò sì máa kánjú kò bí mi. Olúwa má fi kú ọmọ ṣàdánwò.
Má da wàhálà sí mi lágbádá.
Má pàdé mi, má pàtí kó wá.
Mo ní mo kí yín káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá o. Ẹ ṣáà mọ̀ pé ètò lètò Ṣọ́wọ́nyá ẹ. Monday to Friday ní láago 1 gbèrè tí láago 2:30.
Má pàdé mi.
Alẹ́ ìgbúdọ̀ ní iṣẹ́ ẹ̀.
Lólówó ó jèrè
Kí la rí mú wá lónìí? À ń bọ̀ ná, à ń bọ̀ ná.
Kí má ṣòfò Aláwùrọ́ bí má pàdé mi.
À ń bọ̀.
Àníkù ọmọ òdà má fi ṣàdánwò má pàdé mi. Yé ọmọ tó fún mi kò má dàgbé gbé. Má pàdé mi, má pàtí kó wá. Mi ò dádánwò rẹ̀ gbà Ọlọ́run, mi ò dádánwò rẹ̀.
N ò dádánwò rẹ gbà, Ọlọ́run Olódùmarè.
Gbàdánwò mi ò dádánwò.
Olúwa ọba, àwọn ìṣànábì, n ò dádánwò rẹ gbà.
Ló bí nílé dúníyà.
N ò ṣe áńgẹ́lì, n ò dádánwò rẹ gbà.
Àní mẹ́fà ló kú sójú.
Adéwálé Ọlọ́lá, ẹ kú àbọ̀ sórí ètò.
Dádánwò rẹ̀. Irú èyí kan mọ̀.
Bó o ní?
Mi ò dádánwò rẹ̀.
How dey go dey go?
Mi má sì sọ gbà fọ́.
Bó o ló ṣe ń lọ?
Mi má sì sọ.
Yẹ́sìkẹ́.
Ẹni Ọlọ́run lọ́lọ́run mi wò. Èmi ò dádánwò rẹ̀ gbà Ọlọ́run. Mi ò dádánwò rẹ̀.
Mo ní kó tó di pé a kúrò lórí ètò lónìí, a máa gbé orin ọjọ́ ìbí sí i fún Túndé Fìtílà Tẹ́jú Oṣó ẹ̀yìn. Túndé Fìtílà Tẹ́jú Oṣó, òyìnbó olórin kan ní Maryland. Ó ṣọjọ́ bí ẹ̀ lónìí. Yẹ́sìkẹ́, yes Colombia, yes Kira Catalia Rukatuba. A máa gbórin ọjọ́ bí ẹ̀ sí ẹ.
Yàrá bìbí.
Lálẹ́ òní ní KOF, pẹ́pẹ́ yọ pọmọ yọ kọjá bìkíáfù. Ẹ pàdé Túndé Fìtílà bàbá yẹn ṣe birthday bash, bẹ́ẹ̀ ló ń launch album lónìí, ọmọ aga ọmọ aṣá poríporí.
Alihamudulilayi ní àsìmí lè kọ́dìrì ìsì àzọ̀bìrì ìsìlá abidili kọ́dìrì yàrá bìbí dàrájà abidili kọ́dìrì. Aláṣẹ̀wọ̀n lẹ́bí náà lálẹ́ muwábàtì wàlẹ̀ àlà mìíràn bìlì fànà abidili kọ́dìrì yàrá bìbí dàrájà abidili kọ́dìrì. Ya Sheikh Muhyiddin ya Jailani. Ya Sheikh Muhyiddin ya Baghdadi. Ya Sahibanu Rẹ̀ Abidili Qadiri ya Rabbi daraja Abidili Qadiri. Mo fẹ́ ṣàdúrà kan.
Ọ̀dà ọ̀dà, ẹ̀jẹ̀ rèé wò ní ọlọ́jọ́ bí fọlọ́jọ́ bí. Orin ọjọ́ bí, ẹ̀jẹ̀ rèé wà fọlọ́jọ́ bí. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá mi kí Túndé Fìtílà Tẹ́jú Oṣó tó ṣọjọ́ bí lónìí. Ẹ máa bá mi kí ẹni happy birthday to Túndé Fìtílà Tẹ́jú Oṣó, yes.
Ọlọ́run tó ní sọ́kó bí.
Báwọn gbé o, ọmọ ò lè gbénu yá rẹ̀ kó sọ̀rọ̀. Ẹgbẹ̀rún ọ̀tá ìbọn, ìbọn onírò, ya ara bíbí dàrájà. Abidin kọ́ ni.
Àlùjọ eléyìí kí bóbó, àlùjọ eléyìí fa tẹ́jẹ́ bí.
Ànábì wọn mà lọ sọ pé man lam yashkuru nasa lam yashkuru Allah. Ẹni tó máa nábì dáadáa tó bá ṣọ̀rẹ́ fún tí ọba dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni.
Túndé Fìtílà Tẹ́jú Oṣó, tó o bá ṣì wà lórí ètò orin ọjọ́ bí ẹ rèé. Happy birthday, happy birthday to Túndé Fìtílà Tẹ́jú Oṣó. Ó dà júlẹ̀ ìjọba lọ, let it go. Innocent Akúaka mọ́lẹ́yìn náà o, òyìnbó olówó bóò ní ẹ̀kú àbọ̀.
Now it doesn't make much sense. There ought to be love again. Anyone who takes offense at a day in your celebration, 'cause we all know in our minds that there ought to be a time that we can set aside
Orin ọjọ́ bí
to show.
birthday wishes fún Túndé Fìtílà Tẹ́jú Oṣó rèé.
And I'm sure you would agree. What could fit more perfectly?
Ẹ má bínú, ẹ jẹ́ ẹnu ojú iná tó tàn sí lójú kọjá àbìkíáfù.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you.
Mo ní olórin ní Túndé Tẹ́jú Oṣó Fìtílà, aláwàdà comedian ní Túndé Tẹ́jú Oṣó Fìtílà.
How men who die for good.
Arákùnrin yìí ń ṣọjọ́ ìbí lónìí, ó sì ń launch album ní KOF láṣálẹ́ òní. Mo ṣe bí gbogbo yín mọ àdírẹ́sì KOF, 4689 ní Glendale Road ló wà ní Bowie ní Maryland ní o. Ẹ̀yin tẹ́ ẹ bá ní Texas bọ̀, ẹ máa bọ̀ yẹ́sìkẹ́.
Should make it become an illusion. And we all know everything that each different time will bring. For in peace our heart will sing. Thanks to Martin Luther King. Happy
Mo sọ ń jẹta ń gbà mo play orin ìfẹ́ lọ́jọ́ ìbí kan. Mo níwọ̀n bá tí mo mọ̀ ń bẹ̀ látìgbà mo ti wà kékeré mo ti mọ̀ ń gbórin ní happy birthday to ya, happy birthday to ya. Ìwọ̀n bá tí mo mọ̀ ń bẹ̀ nù, gbogbo ẹjọ́ lókùn tán tòun ọ̀mọ́ ẹ̀ wá rí pé ó yẹ kéèyàn fúnra ara rẹ̀ lẹ́gba. Téèyàn bá ti ń gbórin láti ọ̀pọ̀lọpọ̀ ọdún tó sì tún lè kọ́ tọ́ mọ mí ẹ lọ́mọ lọ́nú ẹ̀. Ó dàbí ìgbà tó bá ní káwọn kan kà àkọmọ̀nà ní ṣọ́ọ̀ṣì, ohun tẹ́ ẹ máa kà tí ò wọ 5 seconds láàrin ọdún kan, ẹlòmíì ò tiẹ̀ ní mọ́ wà láìtàláì. Ẹ̀yìn wọn á ní ká ẹ̀ka àkọmọ̀nà, ẹ̀ka yóò bá ẹ̀ka lè bó ẹ̀ mọ́ tọmọ yóò bá yóò máa ké sórí ẹ̀mẹgbẹ́ mọ̀ náà. What can fa? Túndé Fìtílà Tẹ́jú Oṣó, happy birthday o, happy birthday.
And for remembrance of those who lived and died for the oneness of our people. So let us all begin. We know that love can win. The light don't hold it in. Say it loud as you can. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday.
Happy birthday to you, Túndé Fìtílà Tẹ́jú Oṣó. Ìgbà ọdún ọdún kan ni o. Láti Dayọ̀ Agboola Radio TV láti sọ pé happy birthday to you, àṣèyíṣẹ́ mi.
Happy birthday to you. Happy birthday to you. Happy
Ìkànnì yìí lórí ètò My Gift Ẹ̀bùn Mi láago 5 lónìí ni o. My Gift Ẹ̀bùn Mi, ẹ pàdé wa. Dayọ̀ Agboola Rédíò TV náà ni, ibẹ̀ náà ló ti ń ṣẹlẹ̀, ibẹ̀ ni wọ́ndà ti ń ṣẹlẹ̀. Ẹ pàdé wa mẹ́ yẹ́sìkẹ́.
We know the key to unity of all people is in the dream that you had so long ago that lives in all of the hearts of people. Believe me, we'll make the dream become a reality. I know we will, because our hearts tell us so.
Yẹ́sìkẹ́, happy birthday, Túndé Fìtílà Tẹ́jú Oṣó. Ìgbà ọdún ọdún kan ni láti Diamond Studio láti kì yín o, láti Dayọ̀ Agboola Rédíò TV láti kì yín. Ẹ kú àbọ̀.
Ọkọ̀ Jíbọ́lá àgbéjà ló àbínú fàgùn.
K1 nìyẹn. Àwọn kan ní kí ló dé tí mi play K1, èmi á máa play rẹ. Ẹ ó hàn pé ẹ̀yin sábà wá sórí ètò nù tí àìmọ́ máa play rẹ̀, ẹ̀yin sí lára nì ní K1 rèé o, lẹ́ ń gbọ́ yìí.
Ọba sunkún fàdé. Gbogbo ìgbà tí bá dé lù lọ́nà. Ìwà tọ́jú kẹwàá. Sunkún bá gbogbo ìgbà tí bá dé lù lọ́nà. Ẹ̀yin tọ́jú kẹwàá. Tó bá wá ní London, àsunkún bá. Ó máa bá mi tọ́jú ẹ̀. Ní rude boy, rude boy nínú London, ó máa bá mi kí. Ànáyẹ tó ó máa bá mi kí.
Wẹ́sẹ̀lẹ̀ ń gbọ́ yìí, K1 The Ultimate, K1 fúnra rẹ̀, Legacy Man, òun lẹ̀ ń gbọ́ yìí.
Sùkúbà ọkọ̀ tí bọ́lá rẹ̀ bíbí sùwìtì o, Àjíbọ́lá àgbéjà rẹ̀.
Àní wọ́n tún lọ, wọ́n ló tíá.
Ó bàbá wúrà, èèyàn ní irúgbà kó má bá àbìkí bá kíkàkí, ìsí ọkà mi kò.
Wọ́n fi àsìkò yìí pè yín pé kí ẹ wá máa darapọ̀ lórí ètò. A ní àwọn ètò tó pọ̀ lórí tẹlifíṣàn station wa tá à ń ṣe o. Ẹ wọlé, ẹ wọlé, ẹ pè wá, ẹ wá bá wa darapọ̀. Yes, ẹ sì lè pè wọlé sórí studio wa. Ẹ wá ṣe advertisement, ẹ wá gba airtime, ẹ wá sponsor program. Ẹ lè short o, kò sẹ́ni tó bá wa ṣòwò tó ń short, and àwa la ní the cheapest price all over the world. Àwòyẹmí Ràṣídátù, mo rí yín o. Àwòyẹmí Ràṣídátù, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀.
Ọmọ bínú pa, ọmọ bínú pa, àsùnkún pa, àsùnkún pàdé. Àsùnkún pàdé olúwo. Àsùnkún pàdé. Àsùnkún pẹ̀yẹ àjẹ́ sọ̀rọ̀. Àsùnkún pàdé. Àbínú pa, àbínú pàdé. Àbínú pa, àbínú pàgùn. Àbínú pa, àbínú pàgùn. Àbínú pàgùn. Àbínú pàgùn. Àsùnkún pẹ̀yẹ àjẹ́ sọ̀rọ̀. Àbínú pàgùn. Àsùnkún pẹ̀yẹ àjẹ́ sọ̀rọ̀. Àbínú pàgùn. Àsùnkún pàdé. Àsùnkún pàdé. Àsùnkún pàdé. Àsùnkún pàdé. Ọkọ̀ Jíbọ́lá ò kárẹ̀. Àsùnkún pàdé. Ọkọ̀ Jíbọ́lá ò kárẹ̀ o. Àsùnkún pàdé. Owó bàbá wúrà. Àsùnkún pàdé.
Ni ẹ́.
Bíjọba ti yá, ẹ̀jẹ̀ àjò. Olúwa ilé.
Àní wọ́n tún na, wọ́n tún na, wọ́n tún tíya.
Níṣẹ́ náà ọmọ Àyìndé wá sí ìwùsọ̀ fún wọn.
Wọ́n tún nà, wọ́n kò lè.
Níṣẹ́ náà ọmọ Àyìndé wá sí ìwùsọ̀ fún wọn.
Wọ́n tún nà, wọ́n kò lè.
Ìlà ló dé, Wàsíù. Ẹ́ ẹ́ ìmáà ni o. Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà, kò sẹ́lẹ́gbẹ́. Ṣọ́wọ́yá náà ní láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ lè mí ṣe ẹ̀. Kódà tẹ bá mí ṣe ẹ̀, tún padà sórí péèjì, ẹ tún lọ wò ó. Tó bá tiẹ̀ tún gbé kúrò lórí péèjì, ẹ lọ sórí YouTube, ẹ ń gbé síbẹ̀, ẹ máa rí.
Bọ́bá Fújì ṣe ń gbọ́. Olóògbé bàbá Fújì ṣe ń gbọ́. Àwa dáadáa nílẹ̀ yìí o. Àbò ọ̀rọ̀ mi lọ. Gbàgbádẹ́kun o.
Kedere bẹ́ẹ̀ wò. Gbàgbádẹ́kun, kedere bẹ́ẹ̀ wò. Mo ní weekend ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbádùn tó kún tótó. Ìgbádùn lópin ọ̀sẹ̀ ó bẹ̀rẹ̀ látòní náà nu. Kí la fẹ́ ṣe sí? What can fa? Let's go there.
Ọ̀rọ̀ yìí wá di sáájú kùtù sí o.
Ẹṣin burúkú ijó lẹ́sẹ̀, eré ló lọ.
Eré ló ń lọ.
Eré ló ń lọ.
Eré ló ń lọ.
Eré ló ń lọ.
Ó di sáájú kùtù sí o.
Ẹṣin burúkú ijó lẹ́sẹ̀, eré ló lọ.
Máa wò mí o.
Máa wò mí. Á.
Máa wò mí o.
Máa wò mí.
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 Come on look.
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 Máa wò mí.
Okay, look.
Máa wò mí.
Máa wò mí o.
Máa wò mí.
Máa wò mí o.
Máa wò mí.
Máa wò mí o.
Máa wò mí.
Mo ní máa wò mí o.
Máa wò mí.
Ìgbà tó dẹ́kọ̀ọ́.
Lóòmẹ̀yọ.
Máa wò mí o.
Máa wò mí.
Máa wò mí o.
Máa wò mí.
Ìgbà tó dẹ́kọ̀ọ́.
Lóòmẹ̀yọ.
Máa wò mí o.
Ah! Lórí ẹsẹ̀ yìí náà la máa máa kálẹ̀.
Tó dẹ́kọ̀ọ́.
A máa máa kálẹ̀ torí ká lè máa gbìyànjú fún àwọn ètò míì tó fẹ́ wọlé.
Ìwádìí sáré kùtù sí o.
Ẹ má gbàgbé pé ṣé wọ́n ń yá lètò eléyìí. Ẹ̀bùn mi My Talent ó ń bọ̀ láago 5. Ee
Ó di sáré kùtù sí o.
Olúwa bùnmí lọ́lá Babalọ́lá. Olúwa bùnmí lọ́lá Babalọ́lá, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Máa wò mí, máa wò mí, máa wò mí. They look at me, máa ṣá mi jẹ yẹ́sìkẹ́. Ìgbà tó òde kó.
Ọ̀rọ̀ yìí wá di sáré kùtù sí o.
Ẹṣin burúkú ijó lẹ́sẹ̀, eré ló lọ.
Ah, ẹ ṣé o. Ǹjẹ́ títí gbà tá a tún máa pàdé, màmá wípé ojú tẹ́ ẹ fi ń wò mí yẹn ò gbúdọ̀ fọ́, kò ní fọ́ ni. Etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò gbúdọ̀ di, àní ò ní di ni. Àwa lá máa wá o, ẹ̀yin lá máa bá pàdé. Ẹ jẹ́ ń pé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, àwọn náà máa bá fi orin round ẹ̀ up. Ẹ̀yà mórí tá máa ń kọ. Agogo ayọ̀ ni wọ́n wáyé dún lé tèmi ló máa dún lé tiyín ló máa dún lé gbogbo wa. Agogo ayọ̀ níbikíbi tá a bá wà ló máa dún. Yẹ́sìkẹ́, agogo ayọ̀ kó máa dún ó dà.
Ó máa.